Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really, really appreciate every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. I really appreciate you guys, like I normally say. Thank you so much, guys. Don't forget, for your advert, your support, your donation, or any discussion whatsoever, my contact is going to be on the screen, so you can contact me any time of the day. Thank you once again, guys. Let's get into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
It has been 2 weeks. I said 2 weeks. It has been 2 months now, if I'm not mistaken. Like 2 months, 2 good months since Ileri Oluwa Aloba Mohbad demise, and I don't understand what's going on with the Nigerian police, that there's no specific headway or on the case. It's almost as if they want us, you know, we are easily distractible. They want us to just forget about the whole thing and then everybody will move on. Because I don't understand why the autopsy that they claimed to have conducted, the result, they are refusing to bring the result out. I'm beginning to think, did they even conduct any autopsy, so to say? I mean, they just collected the corpse and just to calm every, or just to shut everybody mouth up, and they just told us that they are conducting the autopsy, because I don't understand. You know, the government will not do anything for free. That's number one. So I don't like, are they really, like, did they really do the autopsy, or they just exhume the corpse and just to shut people mouth, just to calm the unrest, and then told us that they are doing the autopsy, they want to do the autopsy. Like, will the government even do anything for free for that matter? Because I don't understand. It's 2 months and yet no result for autopsy. They are not even updating us to anything aside from that little, let's say little, is that even an interview? Just little speak up of the police like 3 weeks ago. That's all. The result of the autopsy is not out. They are not, you know, the Nigeria police just kept quiet about the whole Mohbad case, especially concerning the autopsy. To me, oh, I just want to give a suggestion, oh, based on the fact that the family, I'm coming back to the Wunmi and the mother. They've accumulated a lot of donations. People have donated to them. Even Queen Mother, Tonto Dikeh, I'm sure people donated a lot of money to them based on that they are helping and all that. Even the people that called themselves Mohbad friend, and I'm talking in terms of Bella Shmurda. Bella Shmurda has not even gone to visit the father of Mohbad. Same with your Tonto Dikeh, Iyabo Ojo, and the rest of them. None of those people that are saying close friend to Mohbad has gone to visit the father. None of them. Even the ones, the celebrities that are saying they are fighting for justice for him, none of them have gone to visit the father. That's hypocrisy and being biased. That's another topic for, that's not the main topic that me I want to say. I don't know how much an autopsy cost. Like if an individual want to employ the people that I don't know the name of the doctors that conduct, the people, the doctor of the eye, they have their name, doctor of the teeth is a dentist. I don't know the ones for the one that do that do autopsy. I don't know the names of these doctors. I don't know how much an autopsy. Hold on, let me quickly Google it. According to Google, I think an autopsy in Nigeria costs between the ranges of 150 to 300, 400,000 naira. Let's just say it's below half a million. Between 150 to 300 or 400,000 naira is the cost of an autopsy. And I mean, a friend of Mohbad, I mean, Bella Shmurda can actually pay for the autopsy. It's just 400,000 naira. And out of all the donations that Wunmi and the mother have accumulated, I think they should go and get the corpse from the general hospital and hire a private doctor to that they will pay to do the autopsy, because I'm not sure the Lagos State people, the police, that I'm not sure they've actually carried out this autopsy, because government don't do things for free. I think the family should go get the corpse of Mohbad and then hire a doctor, a private doctor, or be a private hospital where they conduct autopsy, and pay them to do the autopsy instead of telling or be waiting for the government or be the police to do the autopsy. Because it is just between 150 to 400K. It's below half a million. It's below half a million. Ṣé Wùmí máa sọ pé òun ò lè cough out 400,000 láti fi ṣe autopsy ni? Àbí nínú 10 million naira tí pásítọ̀ kan fún ìyá Mohbad ní ìyá Mohbad ò lè mú 500,000 lẹ̀ láti ṣe autopsy? Àbí ọ̀rẹ́ Mohbad Bella Shmurda ló máa ní òun ò lè fi 500K sílẹ̀ kán lọ ṣe autopsy? Because èmi ò rò pé ìjọba fẹ́, èmi ò rò pé ìjọba náà fẹ́ ná owó, mi ò rò pé ìjọba ṣe autopsy, mi ò rò pé ìjọba gan sanwó fún general hospital pé kán ṣe autopsy, torí gọ́ọ̀mẹ̀ntì ò ń ṣe nǹkan lọ́fẹ̀ẹ́. It's 2 months. At least an autopsy result should be out within 4 weeks to 6 weeks. Àti ẹ̀gbọ́n kankan. So I think the family should go get the corpse and then go to another hospital, a private one where they conduct autopsy, and pay them to do the autopsy. Because I don't understand why we've not had anything back from the police since they say they conducted an autopsy. Ṣé kò yẹ kí result ti jáde ni? Àbí wọn ò tí sanwó fún Lagos State Hospital, government ò tí sanwó fún wọn, ìdí táwọn hospital yóò ṣe tí gbé result sílẹ̀ fún àwọn ọlọ́pàá ni?
Ó possible kí government má ti sanwó fún general hospital tó ṣe autopsy yẹn, nítorí ẹ̀ làwọn èèyàn ò ṣe tí release result fún àwọn ọlọ́pàá. Tí o tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èmi fi pé kí family yẹn kán lọ gbé òkú wọn, kán lọ sí general hospital, kán lọ gbé òkú wọn, kán lọ gbé òkú wọn. His fans will even be, even if Wunmi abi the mother are stingy to bring out money from all the donation they've collected, I'm sure his fans will be able to donate money to run an autopsy, to hire a private doctor abi a private hospital where autopsy is being conducted, and then do an autopsy instead of waiting for the Nigerian police. The government might not have paid the general hospital. That is why those ones have not released the result to the police. It's possible like that. Or kó jẹ́ pé wọ́n kọ́ má tiẹ̀ ṣe autopsy rárá rárá, bí àwọn kan gbókùú pé wọ́n fẹ́ ṣe autopsy just to shut everybody mouth up because of how high the tension was then. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Me, I'm just thinking out loud. This is just my own random thought. I'm just thinking out loud.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Àgbo Ìbílẹ̀ Solution ló ń kí yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ fẹ́ mi lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ mi lára, tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dénú, tẹ́ ẹ trust mi láti send owó sí mi, láti bá yín ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀. Ọmọ yín rèé, ọ̀rẹ́ yín rèé, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín. Once again, Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ a tún wá sórí ètò Àgbo Ìbílẹ̀ Solution láti wá polówó Àgbo Ìbílẹ̀ Solution. Lórí Àgbo Ìbílẹ̀ Solution, a ní 3 in 1 àgbo jẹ̀dí fọkùnrin. Tẹ́ bá fẹ́ ńlá, a máa ṣe fún yín. Tẹ́ bá fẹ́ 5 litre, a máa ṣe fún yín. Àgbo Ìbílẹ̀ Solution lélẹ́yìí, 3 in 1 jẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn àti alẹ́. A ní alẹ́ powder náà tẹ́ bá fẹ́. A ní alẹ́ liquid, a ní alẹ́ powder. Tẹ́ bá ti fẹ́ ni la máa ṣe fún yín. So àgbo 3 in 1 òun lélẹ̀, ṣé ti rí? 3 in 1 yẹn lélẹ̀, ṣé ti rí? This is 3 in 1. So a ní àgbo oríṣiríṣi la ní. A ní àwọ̀ká, a ní which is táwọn olóyìnbó ń pè ní arthritis. Àgbo arthritis lélẹ̀. Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Ṣé ti rí? Arthritis lélẹ̀, onírírẹ̀ lélẹ̀. Tẹ́ bá fẹ́ oní 5 litre, a máa ṣe fún yín. So a ní oní sísè náà. Tẹ́nìyàn bá ra onírírẹ̀, ó gbọ́dọ̀ ro ní sísè tó bá jẹ́ pé ó ti wà worst, torí tó bá ti bọ́ sọ́wọ́ ẹ̀yìn, tó ti bọ́ sọ́wọ́ ẹsẹ̀, tó jẹ́ pé ẹnìyẹn ti fẹ́ máa tiro, ó ti fẹ́ máa dùnyàn jù, a máa ń ṣe òrí fún un, a ṣe ọṣẹ fún un, a ṣe àgbo rírẹ, a ṣe onísísè fún arthritis àwọ̀ká. Ṣé rí onísísè ẹ̀ lélẹ̀? Ṣé ti rí? Àwọn olólùfẹ́ mi kan ló lélẹ̀ báyìí. Onísísè yẹn nìyẹn. A ní onísísè, a ní onírírẹ̀. So èyí tẹ́ ẹ bá ti fẹ́ ni òun la máa ṣe fún yín. Ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution, tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, a ní àgbo fún un. Àgbo period láti jẹ́ kí period ẹ̀ wà regulate, kó wà normal, a ní fún un. A ní àgbo infection fọkùnrin, a ní àgbo infection fobìnrin, a ní àgbo high blood pressure sísè àti onírírẹ̀, a ní àgbo diabetes sísè àti onírírẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́ ni la máa fún yín. A ní low sperm counts. Low sperm counts wọ oríṣi méjì ni, tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. Onísísè wà, onírírẹ̀ wà. So èyí tẹ́ bá ti fẹ́, a dẹ̀ ló ní pamí náà la máa fi pamí ṣe. So èyí tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. So a wá ní àgbo ìyẹn tẹ́yin olólùfẹ́ mi mọ̀ nílé lóko. Fertility treatment wà very very important lára obìnrin. This is our fertility treatment. Mi ì tí ì yí padà yan ẹ̀yin olólùfẹ́ mi. Ọwọ́ ta ṣe ń lò náà la ṣe ń lò. Fertility treatment, this is part of that fertility treatment as well. Ẹni tó bá ti rà rí àmọ́. A ní fertility treatment fóbìnrin tó ń wojú Ọlọ́run, tó fẹ́ conceive. A ní tó dẹ̀ ń ṣe period, because ẹ lè lo fertility treatment kẹ́ má ṣe period. Ẹ gbọ́dọ̀ ṣe period kẹ́ tó lo fertility treatment. Tí period yín bá six, ẹ gbọ́dọ̀ lo nǹkan tí period máa fi wá ná kẹ́ tó lo àgbo fertility. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi. Tí ẹ bá lè rán daddy wá, ẹ pè mí fúnra yín, ẹ explain, a jọ share ìfẹ́ tajọ ní fúnra wa.
A jọ help ara wa. Ẹ̀yin náà dẹ̀ lè help èmi náà lè help yín. A wà fúnra wa fún ni. So a ní nǹkan lóríṣiríṣi tẹ́ bá fẹ́. A ní ọṣẹ, ọṣẹ ìwẹ̀, òun ni mò ń lò, òun lélẹ̀. Àwọn olólùfẹ́ mi ti order lọ. Ṣé ti rí? This is 1 litre. So a ní kékeré, a ní ńlá. Ẹni tó bá fẹ́ fi test, wọ́n lè ra kékeré, wọ́n lè ra ńlá. Kékeré ẹ̀ lélẹ̀. Ṣé ti rí? It's the black soap. Gbogbo nǹkan tá a fi ṣe just a natural. Kò sí pé wọ́n mix chemical kankan mọ́. Everything is natural. Òun lèmi ń lò. Tẹ́ bá rójú mi, mi ì fi nǹkan kan sójú o. Ṣé ti rí? Kò sí nǹkan kan lójú mi o. No makeup, nothing. This is plain. Ṣé ti rí? Ọṣẹ yìí lèmi ń lò. So ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti ready, ẹ kàn sí mi, Àgbo Ìbílẹ̀, lórí SMC Arewa lórí YouTube. Nọ́mbà mi ò pé méjì. I'm still using the same number, 07063559591. Mo tún repeat ẹ̀, 070559591, 07063559591. Nọ́mbà mi nìyẹn. A wá ní òrí fún àwọn ọmọdé tí irun wọn ń já àbáwọn àgbàlagbà tí irun wọn ń já, tó jẹ́ pé gbogbo iwájú orí wọn torí wig á ti já lọ. Ẹlòmíì, iwájú irun ẹ̀ máa ń já torí òtútù. A ní òrí yìí fún un. Ṣé rí òrí yìí? Tẹ́ bá ti fi pa, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gidi. Àwọn olólùfẹ́ mi dẹ̀ wọ́n ń béèrè sí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ń béèrè sí i. Ìta ní àti ta tán, a ṣe fẹ́ ṣe another one ni. Tẹ́ bá order ọjà lénìí, tẹ́ bá send owó lénìí, ọ̀la ọjà yín máa ti ready and deal ọjà. So anything tẹ́ bá need, ẹ pè Àgbo Ìbílẹ̀. Àgbo Ìbílẹ̀ wà fún yín. So a tún ní sweetener fún ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ kì í feel sex. Tó máa fọwọ́ kàn yín, ara yín ò ní feel. Bí àwọn daddy wa dẹ̀ ló ń fọwọ́ kàn yín débẹ̀ ni o. But a ní nǹkan tá a máa fi help yín tó jẹ́ pé táwọn náà bá ṣe, á dùn mọ́ wọn, á dùn mẹ́yìn náà. Ṣé ti rí? A ní powder sweetener. So eléyìí, milk lẹ máa fi mu. Ó wà lóríṣiríṣi. A ní oyin, honey, a ní honey. So a ní sweet. Ṣé ti rí sweet wa? Sweet wa lélẹ̀. A ní sweet. So tẹ́ bá nífẹ̀ẹ́ sí, a ní lóríṣiríṣi nǹkan tẹ́ bá nífẹ̀ẹ́ sí. A ní waist bead.
Let's move on. So suddenly, a guy came out and said he's the twin brother of the late Imoleayo Mohbad. And this is quite confusing to say the least. I mean, me, I'm confused too. Abi, when did Mohbad become a twins now? Tó jẹ́ wípé a tún wá ń gbọ́ pé twins ni o. That is the guy and that is Mohbad. The guy did somehow looked like Mohbad's dad. Like if tẹ́ bá wo face ojú baba Mohbad àti the guy, he said he was adopted by one pastor something at is it Kwara State, and I think they will contact Baba Mohbad, and then DNA will be conducted. But yeah, I think if they want to conduct the DNA, they should just conduct the DNA same with Mohbad's mother, the dad, and this guy. But Baba Mohbad said he never had any twins, although they've not spoken about, I mean, asked Iya Mohbad if it was twin she had the day she gave birth to Mohbad. Torí ìyá Mohbad like owó, bóyá ìbejì ló bí ń tòótọ́ tó ti ta ẹyọ kan, nobody knows. Or bóyá perhaps ìgbà tó bímọ, bóyá hospital yẹn ṣé, but then a ṣà ṣe scan kó tó bímọ. But according to bí wọ́n ṣe ṣe ìgbà tí wọ́n máa bí, according to the story, how the mother gave birth to Mohbad, that the dad spoke about, they said the mom didn't even know she was pregnant for probably many months. I think be 6 months ló ṣe mọ̀ pé òun lóyún or something like that.
And then, there was not too much money with Baba Mohbad then, that even the day he was born, is a friend of his, borrowed him 500 naira or something like that. I don't know. But then what me I want to talk about is, is it possible that she gave birth to twins and one was taken away at birth? Abi? I mean, she scan kó tó bímọ, because I don't understand how this explanation. The guy came out and said he has always have this strange feelings towards Imole, and truly, truly, when you hear the boys speak, like the same voice with Mohbad and all that, but all that can't rule out that they are actually twin. Looking alike does not mean they are actually twins. Even Yorùbá máa ń sọ nǹkan pé ẹni tí olóyún bá jorunpá tó bá sùn tì lọ́mọ máa jọ. Ọmọ ẹ̀mí ó lè jọ ẹ́ ní tìmùmù tó kó jọ ẹ́, look alike, and then you do DNA and that child will not be yours. So just because the child looks like you or not does not 100% guarantee that that child is yours. You can only be 100% confirmed when you perform a DNA test. But then, all this distraction sef gone is making the whole case tire person. Every day, new, new things is just coming up. Which one is twins again now? Eh? Where was this guy since all these years along? Why is it that it is when Mohbad died that this guy is coming out to be saying he's the twin brother of Mohbad? The whole thing just tire person, abeg, abi? Ibo la fẹ́ bẹ̀rẹ̀, ibo la ti fẹ́ parí báyìí, because the whole thing is just quite, quite annoying. But then there's nothing we can even say at the moment till the DNA is conducted. And but Baba Mohbad is available for the DNA, but we all know his financial capability that he'll be able to finance a DNA at the moment. I think DNA costs between 100 to 150K, depending on the state or hospital or whatever. But why is the guy just coming out now? What happened to all these years when Mohbad was alive? Why didn't he come out then? It is when he died that he just came out and said he's the twin brother. I mean, the guy was confidently saying that, like, he's not saying like he's not like in a probability kini. He said he's 100% very sure that him and Mohbad are related, that they are twin. Èmi ò understand you. Àbí ìyá Mohbad ṣáà máa ṣe scan? Ṣé á bíbejì kò mọ̀ pé òun bíbejì ni? Àbí ó bíbejì ó ta ẹyọ kan lọ́sípítù ni? Àbí ó bíbejì bí wọ́n sọ fún wọn pé kejì ti kú lọ́sípítù tí wọ́n fẹ́ sọ síta? Meanwhile, bóyá àwọn nọ́ọ̀sì yẹn ni, àwọn midwife yẹn ni wọ́n gbé ni wọ́n lọ tà á. Ó lè jẹ́ pé bóyá ìbejì ni tòótọ́, but kó jẹ́ pé ẹyọ kan ló ni ó dúró, kò tiẹ̀ yéèyàn, because the whole thing is just kind of quite confusing. Like, it's very confusing. We are still battling the court case and all that. Suddenly, another one is coming out to be saying that he's the twin brother of Mohbad and blah blah blah. Anyway, let's wait till the DNA is conducted to clarify that. Meanwhile, I think the next court case is on Wednesday. So the last one where when Wunmi spoke, so I think it was when they asked him that who is a witness or something, he mentioned Aduragbemi, that is the younger brother of Mohbad, the younger brother of Mohbad, same mother, same father. But they said before the guy could speak, yeah, Aduragbemi, that the mother took him outside, yeah, Mohbad, and started crying and telling him something. Nobody know what she was telling Aduragbemi, that she was crying, then she was begging him, she was telling him something, and then nobody knows what she was telling Her son, and she was crying, she was pleading, but wọn ò mọ̀ nǹkan tó ń sọ, tó ń jọ ń sọ. So suddenly when Aduragbemi entered the court back and then it's time for him to speak, but he just said he's tired and he has no energy to talk. So they had to adjourn the case. And they said majority of the lawyers there were very furious by Aduragbemi saying that he's tired, he cannot talk, he's tired, he's hungry, that he cannot talk, he has no strength or something like that to talk. They said most of the lawyers that were there were furious and were not happy with the response. Bí àwọn fẹ́ gbé lọlé, kán ba lè mọ bọ́n ṣe, so that wọ́n bá lè, so that wọ́n bá lè mọ ọ̀rọ̀ tán máa fẹ́, ọ̀rọ̀ tán máa ní kó sọ tó bá dijọ́ Wednesday, so that kò ní tako nǹkan tí Wùmí ti sọ sílẹ̀, so that kò ní tako nǹkan tí Wùmí ti sọ sílẹ̀. And also there are eyewitnesses in the court, in the last court case, were saying Wunmi's family were boasting and lérí pé kóòtù pé bàbá Mohbad ò ní rí ₦1, kò ní rí nǹkan kan nínú ogún ọmọ ẹ̀, yí pé àwọn máa make sure pé wọ́n fa case 3-4 years, wọ́n sì ń fà á lọ, àwọn máa fà á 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 tí wọ́n máa fi gbé gbogbo ẹsẹ̀ lé gbogbo àwọn family Wùnmí. Ó dà pé elébi gan làwọn family Wùnmí, because bí ò bá ń ṣe elébi gan ni wọ́n ni. Èwo làbọ̀rọ̀ máa gbẹ́sẹ̀ lé property ìyàwó ọkọ ọmọ yín? Gbogbo yín ẹ wá, ìyá Wùnmí ní lọ́ọ̀yà tiẹ̀, ẹ̀gbọ́n ìyá Wùnmí ní lọ́ọ̀yà, Wùnmí fúnra rẹ̀ lọ gba SAN lórí pọ́kọ ẹkú yìí náà. But ju gbogbo ẹ̀ lọ, ìyá Mohbad gangan ni èmi bá ní ẹjọ́. Woman yẹn ò kì í ṣe abiyamọ. Ẹlẹ́dàá Mohbad, ẹlẹ́dàá bàbá Mohbad dẹ̀ máa dà fún ìyá Mohbad pẹ̀lú bó ṣe lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Wùnmí yẹn nítorí owó, nítorí owó, nítorí owó. Ìyá Mohbad, nítorí owó. Kò sí gbogbo iye tí wọ́n bá donate fún ìyá Mohbad, àgbà náà máa wọnú owó yẹn, because kò deserve ẹ̀, kò deserve ẹ̀ rárá rárá. Kò sí oúnjẹ Mohbad tí ò bá máa jó máa korò lẹ́nu ìyá Mohbad torí kò deserve ẹ̀. Bàbá Mohbad ló jìyà, ló jìṣẹ́ lórí ẹ̀ tó fi débi tó dé yẹn. Tìkọ̀ tí ògo ẹ̀ ò bá tàn, tí ò bá débi tó dé yẹn, èmi ni Wùnmí gan ò ní rí fẹ́. Èmi ni. They even said that Mohbad does not have an account, that he uses Wunmi's account, that most of the show money was being sent to Wunmi's account because he suffers with memory, he forget lyrics, blah blah blah, igba kan, àwo kan. But anyway, let's just wait and see what's going to happen on Wednesday. But I'm going to say this and I will still say this again. Anybody that has direct contact with Oriyomi Hamzat, I want Baba Mohbad to be connected with Oriyomi Hamzat. After the whole, they've questioned as the court, as the inquest court is going on, I want Baba Mohbad to connect with Oriyomi Hamzat to take the case there, because obviously they want to fight Baba Mohbad, Wunmi's family, and then the wife and everybody. Wọ́n gbogbo wọn, all of them against just one man. Everything Baba Mohbad said about Wunmi is what his son told him. It's not as if he's saying that or he has anything negative against Wunmi. Nǹkan táwọn ọmọ ẹ̀ sọ fún òun ni gbogbo nǹkan tí ó ń sọ. Anyway, anybody that has direct contact with Oriyomi Hamzat, I really want Baba Mohbad to connect with Oriyomi Hamzat so that he can take it up. He can do what? Imagine Wunmi hiring, a lawyer is the son. Why Baba Mohbad lawyer is just all this pro bono lawyer that takes pro bono? Gbà tí bàbá gan ò tí rówó jẹun débi pé ó máa rówó gba lọ́ọ̀yà gidi, ká máa sọ pé ó máa rówó gba SAN. Ibo gan ni Wùmí ti rí owó tó fi gba SAN lawyer? Where? Where? Because she's not working. She's not working. And that Wunmi sef, èmi ò mọ irú family tó ti jáde. At the age of 14 kó ti máa gbé pẹ̀lú ọkùnrin, Kó ti lọ máa gbé pẹ̀lú. And then the whole shenanigans that she and Mohbad dated for 10 years, it's a lie. They didn't date for 10 years. Or yeah, they used to know each other 10 years ago, but then after a while, all of them went their separate ways. And then he reconnected with her back when he joined Marlian Music and met her in Marlian's house. So they rekindled their lost and found relationship. So ilé Marlian ló ti pàdé Mohbad yẹn Wùmí padà. So story pé wọ́n fẹ́ra wọn for 10 years yẹn, kò sí nǹkan tó jọ wọ́n fẹ́ra wọn for 10 years rárá rárá. Wọ́n mọra wọn ní 10 years ago, ìgbà tí bàbá Mohbad àti Mohbad ṣe ń ṣiṣẹ́ kápẹ́ńtà, tí bàbá ń kan kóló láti lọ́ọ́ máa ta kóló, ta ìjókòó, ta stool, ta àpótí, kan àpótí, láti lọ́ọ́ ta àpótí láti fi oúnjẹ sórí table fáwọn ọmọ nígbà tí ìyá Mohbad ti ṣán lọ bí orí tí wọ́n ṣán nígi. So gbogbo ìgbà yẹn kẹmọ̀ kò tí ì sí kankan lọ́wọ́ Mohbad. So Wùmí náà bẹ́sẹ̀ sọ̀rọ̀. So wọ́n lose, wọ́n wà separate, wọ́n lose contact, oníkálukú go their separate ways. So ìgbà tí Mohbad join ní Marlian Record, òun ló pàdé Wùmí ní ilé Marlian, based on say wọ́n ti mọ́ra wọn rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọ́n wá padà sórí relationship yẹn. Ilé Naira ló ti pàdé ẹ̀ padà. But then I want to talk about Iyabo Ojo, but mi ò fẹ́ kí podcast yìí kó gùn jù. Mi ò fẹ́ kó gùn jù, so I will say that one tomorrow. But these twins of a matter of Mohbad, I mean, I don't know, the thing is just cracking me. I don't even know where to start from. Abi, I don't understand. Ah, wahala wow. Baba Mohbad needs help o. That man needs help. Baba Mohbad need help. Ó need help. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin abiyamọ, Baba Mohbad need help. Ẹni tó bá ní direct contact sí Oriyomi Hamzat, ẹ jọ̀ọ́, ẹ connect Baba Mohbad pẹ̀lú Oriyomi. Ká ní pé Oriyomi Hamzat òun ló ti gbé case láti ilẹ̀ ni, a ti máa gba autopsy result lọ́jọ́ tó ti pẹ́. A ti mọ ibi tí case ń lọ, ibi tẹ́jọ́ ti ń lọ. Torí mi ò ráyè gbogbo rọ̀bọ̀ rébé, adjourn case, adjourn case, adjourn case, 100 years wọ́n ṣe adjourn case lọ. Òun níjọba náà wọ́n ṣe autopsy láti how many months ní wọ́n gbé result jáde yìí. Bí a Lagos State ò ti sanwó, bí mo sọ tẹ́lẹ̀, maybe Lagos State has not paid the general hospital, that's why those ones are still holding on to the result. But however it is, they can always, nínú gbogbo owó tán ti dán tán tí gbogbo donation tí Wùmí àti ìyá Mohbad ti gbà, àbí bí Bella Shmurda tó jẹ́ ọ̀rẹ́ Mohbad, they should be able to cough out half a million to go and take the corpse away from general hospital and go to a private hospital that they conduct autopsy for them to carry the autopsy out, because I don't understand what's going on. But anyway, we are monitoring the case 24 hours. Àárí ibi tí gbogbo ẹ̀ máa já sí. But ìyá Mohbad kò ń ṣàbíamọ tó ó tún fẹ́ lọ kọ́ àdúrà gbẹ̀mí àbúrò ẹ̀ kó ba lè mọ irọ́ tó máa pa, so that ọ̀rọ̀ wọn àti Wùmí ò ní tàsé. Wùmí, you know when Wùmí spoke, Wùmí literally removed herself from the whole equation. Right from the when they went to the show, when Mohbad and Prime Boy was fighting, she said she was not there. She got down. When the nurse came, she was not there when the nurse was choking him injection. She was doing so. She literally, she just removed herself from the whole thing. Negligence òun ló pa Mohbad. In fact, I don't know why all the people that were with him 72 hours prior to his death, I don't know why all of them are not there. Wunmi is supposed to be in the police custody. Shebi, this woman, remember this one funny young boy, Calm down, mommy, calm down video that surfaced, that trended a while ago. That one small boy, his mother was trying to beat him, and he was telling his mother, "Mommy, calm down, mommy, calm down." They said the woman has committed suicide, and her husband has been arrested in police custody. Ká ní pé Wùmí ló kú báyìí, Mohbad bá ti wà nílé tí ò ní kankan ṣe pẹ̀lú òkú ẹ̀ o. Ọgbà ọlọ́pàá ló máa wà. Mi ò mọ̀ wáyé tí Wùmí ò ṣe sí lọ́gbà ọlẹ́pọ̀n ní ọgbà ọlọ́pàá. She's supposed to be in prison while the investigation into the death of the husband is being conducted.